Kí gbogbo wa ká jẹ́ ẹni tí ó súnmọ́ Ọlọ́run.
Gbajúgbajà oníwàásù àgbáyé Sheikh Muyideen Ajani ti jáde láyé. Òwúrọ̀ ọjọ́ Jímọ̀, ọjọ́ 6 oṣù kejìlá ọdún 2024 ni wọ́n kéde ìpapòdà wọn. Gẹ́gẹ́ bí ẹni tí ó kọ́kọ́ túfọ̀ wọn, ìyẹn Sheikh Akeugbagold ṣe sọ. Wọ́n ní òní yìí ni ó jẹ́ ọ̀kan nínú ọjọ́ tí inú àwọn bàjẹ́ jùlọ lókè eèpẹ̀ ní bí bàbá àwọn, aṣíwájú, ẹni tí ó tún jẹ́ olùfinimọ̀nà wọn ṣe ti jẹ́ ìpè ẹlẹ́dàá rẹ̀, pẹ̀lú wípé bó ṣe wu Ọlọ́run ní í Ṣọlá rẹ̀, àti wípé kí Allah kí ó fi àlùjánnà onídẹ̀ra kí ó fi ta wọ́n lọ́rẹ. Ọmọ bíbí ìlú Ìbàdàn ní Sheikh Muyideen Ajani Bello, tí wọ́n sì jẹ́ gbajúgbajà fún ìmọ̀ wọn tí ó jinlẹ̀ dáadáa nínú ẹ̀sìn Islam àti ọ̀nà àrà tí wọ́n ń gbà máa ń ṣe ìwàásù wọn. Kí Ọlọ́run Olódùmarè kí ó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Kò tíì sí ẹni tí ó lè sọ nǹkan pàtó eléyìí tí ó ṣokùnfà ìpapòdà wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn nípa ìṣẹ̀lẹ̀ yìí yóò máa dé sétí ìgbọ́ yín láìpẹ́. Kò ì pẹ́ rárá tí wọ́n fi olóògbé Muyideen Ajani Bello jẹ ọba àwọn oníwàásí nílẹ̀ Yorùbá, eléyìí tí wọ́n pè ní Sultan Wazin. Kí Ọlọ́run kí ó dúró ti àwọn ẹbí tí wọ́n fi sílẹ̀, kí iṣẹ́ ọwọ́ wọn tí wọ́n ti ṣe kó má parun.
Anabi Lukuman Aleyhi salatu wa salam.
Alayhi salatu wa salam.
Anabi Lukuman ló pe ọmọ rẹ̀ jókòó. Gbólóhùn àkọ́kọ́ tọ́kọ́ sọ fún un.
Ya bunayya.
Ó ní wọ́n ọmọ mi.
Ya bunayya.
Ẹ́?
Ya bunayya.
Ahẹ́n.
La tushrik billahi.
Ó ní la tushiriki billah. Ẹ̀kọ́ mẹ́sẹ̀ẹ̀sán yìí mo fẹ́ kí owó akámú lọ lé.
Amúlọlé.
Torí báyé ṣe dà nísìnyí, ayé náà lẹ́rí yẹn o.
Allah.
Àwọn èèyàn wọn ní ọ̀dà àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni, wọ́n sọ bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n sáyé ò tún dáa. Ẹ̀ dá mi lóhùn. Sáyé ọ̀dà wọn gbọ́.
Allah. Má tara rẹ o.
Yọ̀ọ̀dà à ń bọ̀ jẹ́ pé ẹ̀yin ọmọ kéékèèké lẹ wí yọ̀ọ̀dà.
Àmín.
Gbólóhùn àkọ́kọ́.
La tushrik billahi.
Ó ní wọ́n ọmọ mi má ṣẹbọ o.
La tushrik billahi.
Má ro nǹkan kan míì pẹ̀lú Ọlọ́run, má da nǹkan pọ̀ mọ́ nǹkan tọlọ́run.
La tushrik billah.
Ahẹ́n.
Inna shirka la zulmun azim.
Jalla wala.
Inna shirka la zulmun azim.
Ẹbọ ṣíṣe ẹ̀ṣẹ̀ ńlá ni o, kò láforíjì o. Gbólóhùn àkọ́kọ́ nìyẹn tí Ànábì Lukman fún ọmọ rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì.
Ya bunayya.
Wọ́n dàlẹ̀.
Innaha in taku mithqala habbatin min khardalin.
Ahẹ́n.
Fatakun fi sakhratin aw fi samawati aw fil ardi ya'ti biha Allah.
Gbólóhùn ẹlẹ́ẹ̀kejì tó sọ fọ́mọ rẹ̀ ni pé ìwọ ọmọ mi.
In taku mithqala habbatin
Bọ́ ọ bá ṣiṣẹ́ eré kan, bọ́ ọ bá ṣiṣẹ́ eré kan.
min khardalin.
Tó wá lọ rèé gbé pamọ́ sínú ìsàlẹ̀sàlẹ̀ rẹ̀ àbí inú àpáta ló gbé sí.
Fatakun
Iṣẹ́ burú náà ló ṣe ní ọ gbé pamọ́, ọ̀fẹ́ kẹ́nìkan kan ó rí ọkọ́dà mi orí pamọ́ sí ọpamọ́ rẹ̀ sínú àpáta.
Ya'ti biha Allah.
Ìwọ ọmọ mi, àṣírí ó tú o.
Ya'ti biha Allah.
Ọlọ́run ó wù jáde bí ọba yìí o.
Ya'ti biha Allah.
Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì nu, ìyẹn ni pé kò sí ní tá a ṣe tó gbé.
Kò gbé o.
Ẹgbọ́ ara orin tí Suleiman kọ pé ìgbà kan làwọn sunú mọ́tò rí,
Náà.
Bẹ́ẹ̀ni.
ìgbà kan làwọn sunú ilé tí ò sí nǹkan kan, ilé àkọ́kù.
Dàgbà làwọn bẹ̀bẹ̀.
Lónìí wá ń kọ́ wọn gbọ́.
Tó àti gbà.
Ẹ bá dúpẹ́ fọlọ́run pẹ̀lú tọ́lọ́run ṣe fún un.
Alhamdulillah.
Ẹ bá dúpẹ́ lẹ́ẹ̀kan sí i.
Alhamdulillah.
Gbogbo ẹni tó sunú ilé àkọ́kù àbí tó sunú mọ́tò kọ́ ní ó nílé láyé.
Allah.
Kádàrá ti ẹnu.
Allah.
Gbogbo ẹni ó jó yí àjẹkù kọ́ ní ọ̀wá dá oúnjẹ jẹ.
Ee, ee,
Ẹlòmíì oúnjẹ àjẹkù ni ó jẹ gbogbo ògbésí ayé ẹ̀ tí ó fi parí ẹ̀.
Allah.
Èyí tí ẹ̀jẹ̀ á ronú sínú.
Allahu Akbar.
Ẹ̀hẹ́n.
يا بني.
Ànábì Lukman ní wọ́n máa mi.
أقم الصلاة.
Máa kírun o.
أقم الصلاة.
Wákàtí 5 rèé ò gbọ́dọ̀ já o.
أقم الصلاة.
Máa kírun fọ́lọ́hun. Ẹ̀hẹ́n.
وأمر بالمعروف.
Ẹ̀kọ́ kan tún nìyẹn o. Bó o bá pọ̀ ń gbàwẹ̀ lọ́wọ́ nísìnyí tó o kírun, ọ̀ láwẹ̀ o. Ọ̀ láwẹ̀ o, torí ẹlòmíì nǹkan fi bí para rẹ̀ níjọ́ àti bẹ̀rẹ̀ ni.
Allahu Akbar.
Àfa ásámú nìkan kí lọ wá lọ bí ásámú.
Ásámú nìkan ní lọ́ọ́ kí.
Kò kí sáyè kò kí kankan.
Ó yẹ kó o mọ ìtumọ̀ ásámú tàǹkì. Tàràwì tàǹkì ó yẹ kó o mọ ìtumọ̀ ẹ̀. Náfìlà lọ́jẹ́.
Àbí
Náfìlà ni.
Ojúlówó iṣẹ́ tọ́lọ̀ yẹn wá ló ṣe yìí.
gángan làwẹ̀.
Allah.
Ojúlówó iṣẹ́ tọ́lọ̀ yẹn wá ló ṣe yìí.
يا بني أقم الصلاة.
Ó ní wọ́n máa mi o.
أقم الصلاة.
Akíní sọláàtà.
Máa kírun lójoojúmọ́.
أقم الصلاة.
Ó di mélòó náà? Ó di mẹ́ta
Ó di mẹ́rin.
Mẹ́ta.
àbí mẹ́rin lọ́dà?
Mẹ́rin.
Ó di mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
Àhá, mọ̀ ń gbọ́.
وأمر بالمعروف.
Ẹlẹ́ẹ̀karùn-ún bẹ́ẹ̀, ibi wọ́n bá ti bá ọjọ́ máa jẹ́ bí ire.
وأمر بالمعروف.
Máa
Máa pàṣẹ dáadáa fún èèyàn láti ṣe. Bí a bá pé nǹkan gbogbo bọ́ọ̀bà náwó nǹkan tí yẹn pé lágbájá ọ̀rẹ́ làjọ jẹ́ òkan báyìí ní dáadáa tí mò ń ṣe yìí ni mo fẹ́ kí wọn náà máa ṣe.
Nǹkan dáadáa ni mo sọ fáwọn èèyàn.
Àhá.
وأمر بالمعروف.
Ó di márùn-ún.
Bẹ́ẹ̀ni.
Àhá.
وانهى عن المنكر.
Ntí wọ́n bá sì sọ pé àwọn ọ̀fẹ́, ntíjọba bá kó òun ọ̀fẹ́ má ṣe é.
Ìwọ náà jìnnà sí i.
Má sínú àwọn tí ó máa gbé èèyàn, má sínú ẹni tí ó máa pààyàn.
وانهى عن المنكر.
Tá a bá pọ̀ bá a ṣe pọ̀ yìí, kódà bọ́ bá gbé ogún nú wa tó ọlọ́pọ̀ fẹ́ fi ṣoògùn owó, bàbá kádàrá owó máa ò lè ráǹfààní kankan ń bẹ̀.
الله.
Allah.
Ẹ̀hẹ́n.
وانهى عن المنكر.
Máa kọ ìdá fún àwọn èèyàn. Ẹlẹ́ẹ̀kẹ́ lónìí,
Kẹfà.
Mẹ́fà.
ẹlẹ́ẹ̀kẹfà, o ṣeun.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀keje.
واصبر على ما أصابك.
Asọ́bákà.
Ààyè ibi tó o bá sì wà máa ṣe sùúrù.
واصبر على ما أصابك.
Alámà asọ́bákà.
Wọ́n ń pe àwọn èèyàn lẹ́ẹ̀kan, wọ́n mówó wá. Wọ́n mówó oní 500,000, oní 200,000. Ẹni tí ó fẹ́ fi ilẹ̀ tó bẹ́ẹ̀, wọ́n yọ̀ sí lọ́rùn, ó sì fi ilẹ̀. O ò tí ì tó bẹ́ẹ̀. Èè tí ì tó bẹ́ẹ̀, má fi ra rẹ wá àwọn tó ń fowó lẹ̀ ń.
Dúró láyé ẹ̀.
Ọgbà kádàrá rẹ gba bí o sì wà lọ́wọ́.
واصبر على ما أصابك.
Ntí bá ń ṣẹlẹ̀ sí ọ lọ́wọ́ ni ọmọ rán.
واصبر على ما أصابك.
Borí rẹ bá wú ní wùkú láàyè tá a wà yìí, ọkàn forí sọ òpó obìnrin tí ẹ ń rì mọ́lẹ̀.
واصبر على ما أصابك.
Wọ́n sì rárá. Ẹ̀hẹ́n.
إن ذلك من عزم الأمور.
Jalla mẹ́rẹ̀ o.
إن ذلك من عزم الأمور.
Ọlọ́run ní èyí tí mò ń sọ fún Anábì Lukman, ó ní èyí tí mò ń sọ fún ọmọ mi yìí, ọ̀rọ̀ ńlá ni o.
Tí sọ fọ́mọ rẹ̀. من عزم الأمور.
Ọ̀rọ̀ ńlá ni o, ọ̀rọ̀ ńlá ni o.
من عزم الأمور.
Allahu Akbar.
من عزم الأمور.
Ẹ̀hẹ́n. Ó di méje, mọ̀ ń bọ̀.
Méje.
ولا تصعر خدك للناس.
Má ga pásá àwọn àgbàlagbà.
Lójú ẹ lọ.
Má gapá.
Má ga pásẹ́ ni ó ju ọ lọ.
Má gapá.
Má ga pásẹ́ ni ó ju ọ lọ. Má kọjá àyè rẹ.
Yeah.
Má kọjá àyè ẹ.
لا تصعر خدك للناس.
Yàkà lè.
Má ṣe gàǹtájà lójú àwọn tí a tí ó dẹ́pẹ́ agbára ń bẹ lọ́dọ̀ wọn. Wọ́n lò ọmọ gbà.
Hey.
آه.
Mọ̀ ń bọ̀.
ولا تمشي في الأرض
Sì ràrìn yẹn, ìwọ ọmọ mi, márààrin ẹlẹ́ẹ̀kẹsàn-án kọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀kẹsàn, márààrin yẹn.
ولا تمشي في الأرض مرحا.
Márìn táǹkù táǹkù.
إن الله لا يحب كل مختال فخور.
Ọlọ́run lẹ́mi, Ọlọ́run mi ò fẹ́ràn gbogbo onífàárí èèyàn. Rìn dáadáa, bọ́lọ̀ ń ṣe dá ọmọ ṣe fàárí.
إن الله لا يحب كل مختال فخور. واقصد في مشيك.
Ìwọ ọmọ mi, ọ rọra máa rìn ní o. Mọ̀ gbọ́ o.
واقصد في مشيك.
Mọ̀ gbọ́ tó wí.
واقصد في مشيك.
Ayé tẹ́lẹ̀ gàù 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 gàù. Ọ wà láàrin àwọn èèyàn gidi, ọ̀ ń tẹ́lẹ̀ gàù gàù, ọ̀ ń tẹ̀ wọ́n mọ́lẹ̀.
واغضض من صوتك.
Alọ́ yẹn, alọ́ yẹn, ọmọ bí mo ṣe jẹ́ ni wèrè ní ọ̀nì. Ṣé bí gbogbo wọn tá a wà ní ṣe ń sọ̀rọ̀ nù? Ẹni tí ń kọrin ohùn rẹ̀ kílíà, ìwọ wá ń fẹ́ ohùn bí ẹni ó ti mú nǹkan kí nǹkan.
واغضض من صوتك.
Rẹ ohùn rẹ lẹ̀, rẹ ohùn rẹ lẹ̀, torí pé iná àǹkárá làṣùwàtì làṣàwùtò hàmír.
إن أنكر الأصوات لصوت الحمير.
Yálà mẹ́rẹ̀ mọ́.
إن أنكر الأصوات لصوت الحمير.
Má sọ̀rọ̀ bíi kẹ́tẹ́kẹ́tẹ́, má fẹ́ ohùn ọmọlúwàbí èyí kéyìí ohùn rẹ̀. Ọ wà láàrin agbo ọjọ́ pé ta ni sọ̀rọ̀ mi bẹ̀ yẹn? Ta ni sọ̀rọ̀ mi bẹ̀ yẹn? Àbúrò ní káà.
إن أنكر الأصوات لصوت الحمير.
Yálà mẹ́rẹ̀ mọ́.
إن أنكر الأصوات لصوت الحمير.
Má hùwà tọ́ọ̀gì, má hùwà tọ́ọ̀gì. Àwọn tí a ti kọjá àyè bí ọmọ Fìràwọ́nà, má hùwà bẹ́ẹ̀. Ìjókòó wa tòní, ẹ wo bó ṣe tò dáadáa tó. Ẹ wo bó ṣe tò dáadáa. Ká wá bíbà yìí, ká máa wá chéǹjì ohùn, ká máa wá fẹ́hùn, àbí ká máa hùwà kan tí ọ̀dà. A gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ nítorí pé àwa là ń bẹ lónìí. Pẹ̀lú ògbó Ọlọ́run, àwa náà láti máa wà lọ́la.
آمين.
Inna mina shirrin
La hikma.
Ọ̀pọ̀lọpọ̀ orin tó lórin ń kọ́ òun lọ́jẹ́ pa lè fi rí ayé ṣe tá a sì rí àlìjámà ṣe, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n yẹn.
Kilarigbo TV,